Wa alaikum salam barakatuh.
Mo rí pé ẹ pè nípa ìlànà aláàjì, mo pè yín, pè yín, pè yín, ẹ gbé fóònù ń tẹ́ ṣe ò dá aláàjì o.
Ẹ bọ̀ but Saidi, ṣé mi ò sọ fún ẹ ní wípé mo l'accident, wípé mo wà ní hospital?
Ẹ wà ní hospital, life ní life náà lélẹ́yìí, kò dáa. Life ní life náà lélẹ́yìí náà.
Life ní life ní life.
Ok.
Kò yé mi, ìyẹn ò yé mi.
Irú Tàfáàlì Fúlàní tí gbogbo ẹbọdè ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì pé ó jí aago, ó tún jí $10,000 lọ́dọ̀ yìí. Mo tún wá ń pè yín ní pé káwá bá yẹ máa paná ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ lẹ́yìn. Ẹ gbé fóònù. Ẹni ẹlẹ́ni dẹ̀ wà ní ìbànújẹ́. Tó bá jẹ́ pé ẹ ti dá mi lóhùn pé à kò jí aago, kò lè jí $10,000 o, ó ti tán. Mo máa wí máa ṣe sẹ́tù ọ̀rọ̀ yẹn. Àbọ̀ jágo, tó ń jágo lọ́dọ̀ yìí.
Máa gbọ́, ṣé bí.
Aláàjì, tó jágo lọ́dọ̀ yìí, tó jágo.
Ẹ ti ṣe gbogbo ẹ̀, máa gbọ́, ṣé.
Tó jí aago lèmi ń bèèrè lọ́wọ́ yìí, tó jágo.
Ṣé máa gbọ́, ṣé èmi àwa mẹ́ta la jọ ń gbénu ilé ni? Ṣé báyìí méjì náà la jọ ń gbénu ilé?
Aláàjì, Sálì Fúlàní jí aago tó jí $10,000.
Mi ò rágo, mi ò rí 10,000. Ṣé ṣojú ẹ̀kọ́ ni mo ṣe lọ kó $300 nínú àpò bí tí mo gbé?
Aláàjì, ṣe lè fi gbogbo ohun tó jáde lára yín búra pé ká pò fún wọn Sálì Fúlàní tí ò bá sòun ló jowó, ṣe lè búra ẹ̀?
Máa gbọ́, máa gbọ́. Sórí nǹkan tí màá ṣe ni pé, sórí first of all náà, ìgbà tí èmi àti ẹ̀ta ìjọ ń sọ̀rọ̀, èmi ò mọ̀, but àwọn èèyàn máa ń sọ fún mi pé àpé gbogbo ẹni tó bá ti ń báyọ̀ sọ, o máa ń record àwọn èèyàn, o máa ń ṣe gbá kan ni.
Aláàjì, ìbéèrè tí mò ń béèrè, ṣe lè búra sí? Simple, ṣe lè búra sí? Tẹ́ ẹ̀ bá búra sí, màá kó lórí fóònù yìí.
Ẹ ó dàbọ̀ gbà yẹn.
Ẹ jẹ́ ká máa lọ yanjú ẹ̀ wájú ìjọba.